Àjàlá, èyí tí mo ná jọ ẹ̀yà tí mo rí nínú ilé rẹ̀ rè.
Ẹ ń dà.
Òun rèé mi. N ò mọrúkọ tí bàbá mi sọ.
Àwọn wo lélẹ̀? Ẹ dúró, ẹ dúró ńbẹ̀.
Olúwa.
Ẹ má fòyà, ẹ má bẹ̀rù, àwọn oníbodè ní ẹ gbòde. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́, ẹ kúṣẹ́.
Ta làwọn?
Akẹ́kọ̀ọ́ ni wá.
Akẹ́kọ̀ọ́ ni wọ́n, olùkọ̀tàn ni wọ́n. Iléèwé wọn ló rán wọn wá láti wá mọ̀ nípa ère ìṣẹ̀ǹbáyé wa.
Ìdánwò lélẹ́yìí sì jẹ́ fún wa. Ìpinnu wa ni láti rí i dájú wípé àṣà àti ìṣe, pàápàá jùlọ àwọn ìtàn ilẹ̀ káàárọ̀ òjíire, ò parun lójú ayé wa.
Ó kárẹ̀, ọwọ́ ọmọ kọ́ ni ọ́. Ẹ̀yin ọmọ, ọmọ onílé ló kànkùn, ẹ ṣíbòdè.
Ṣé ààbò wa wá dájú nínú ìlú yìí báyìí?
Ààbò dájú nígbà tí wọn bá ti sí oníbodè nídìí. Ààbò dájú nílùú Arómirẹ́.
Ní ọjọ́ 17 oṣù keje ọdún 1967, mo ṣì wà ní píníṣín ní ọdún náà.
Ìlú Arómirẹ́ gba àlejò ọ̀ràn, gbogbo igi pa lọ́lọ́, odò gbẹ, ojú ọ̀run sì fàya pẹ́rẹ bí ẹ̀gbà òwú. Bí òmìrán ni àwọn òrìṣà ṣígun dé látàrí bàbá ère tó ṣísẹ̀ kúrò nínú ìlú. Bàbá dìde ogun sọ́mọ, ìyá ya dìgbòlugi bí ojú ajá tí ń ṣẹ̀jẹ̀. Ọ̀sán di òru gànjọ́. Mo gbọ́ ṣẹ́ṣẹ́ ogun, mo sá. Mo gbé inú òkùnkùn mọyì òkú tó sùn. Mo retí ikú, ikú rí mi ó yẹrí. Mo kéré àmọ́ mo kọjá ọmọ àgbésọ́rùn roko. Ọ̀sán gangan ni mo fi kọjú àwọn òrìṣà kí wọ́n fi ọ̀wọ̀ ojú wọ̀ mí.
Ẹ̀yin òrìṣà ìlú Arómirẹ́ o! Aláró ìlú Ọ̀rọ̀, àgbẹ̀nà gàngàn ìlú Mọ̀pó. Ọmọdé ni mí ni mo ṣe lọ já ewé alábẹ lọ́wọ́. Kẹ́ ẹ má bàa bẹ̀ mí wò. Àṣà kì í fi egúngún bọrí. A kì í fi àkàrà màgbò sebẹ̀. Ìwọ ìwọ ṣáà ni ohun tí bàbá mi fi sí mi lẹ́nu. Ẹ ṣe mí láwo kẹ́ ẹ dáwọ́ ogun dúró. Alámọ̀ yìí o!
Àwọn àgbààgbà gbóhùn mi ṣàṣẹ. Ogun ṣẹ́, ìlú padà sípò. Gbogbo ìlú gbúròó mi. Ẹ̀yìn ìgbà náà ni mo bẹ̀rẹ̀ sí ní mọ ère gẹ́gẹ́ bí àwòrán rẹ̀ bá ṣe wá sí mi lórí. Kò pẹ́ làwọn ará ìlú porúkọ mi dà sí Àjàlá Alámọ̀ Ère.
Èmi ní ìbéèrè kan o, ìyáàfin Àjàlá, tẹ́ ẹ bá lè gbà mí láyè.
Ìyáàfin ṣe á jẹ́ lọ́mọ kékeré ara mi, Àjàlá náà ti dá.
Ó dáa. Àjàlá, ṣé mo ní àǹfààní àti béèrè?
Mi ì rò bẹ́ẹ̀. Ojú inú mi ti ń sú bọ̀. Ìyún já sí pé ọjọ́ ti ń rebi àná. Ṣé ẹ sì rí òkùnkùn tá a rí un kò mẹ́ni ọ̀wọ̀. Ká tó má wàá sọ tèmi tí n ò lójú tá a fi ń yọ gbòǹgbò lọ́nà lójúmọmọ. Ilé ti tó lọ.
Ẹ rọra ń bẹ̀. Ẹ gbẹ́sẹ̀ sókè.
Hello bàbá, mo ti rírin sìn, ó fẹ́ wọnú red cap kan báyìí.
Kí n tún 150,000 wá. Kàn fẹ́ fi ṣe shopping. Ṣé tí n ṣàbà ti send ẹ̀, kò sí problem àbí?
Ó kò sàn díẹ̀ ni kò fọ́ báyìí tẹ́lẹ̀.
Ìgbà tọmọ ẹ̀ tó fún lóyún, gbogbo bóyá wà lọ́sítítù. Ọmọ yìí ti ń like mi padà náà.
Bó ṣe kọ́ tiẹ̀ nìyẹn.
Ọdún mi kò sí kan tó ṣe yín náà, ẹ wọ kí ló dé fẹ́ kú lórí èèyàn kan? Girlfriend oní girlfriend kò yé mi.
Ọ̀rẹ́ ẹ̀, ṣé wọ́n ní girlfriend ni? Because mi ò rí wọn pẹ̀lú obìnrin rí.
Èwo náà ọ̀rẹ́ mi?
Martini of course. Ṣé wọn ò lè ṣe ni?
Mo mọ̀ pé mi ń ṣe ẹni tó láìpẹ́. Mi ì dẹ̀ lápọ̀n. Ẹni tí n bá ń fẹ́ báyìí, òun mò ń fẹ́.
Ó máa bàjẹ́ fún sílé. Ah, sọ pé ah ah, mi ò fẹ́ ṣépè ní kò ní dáa fún tó bá wà. Ẹ wo, ẹ kàn ń wò mí báyìí ni o, bí mo ṣe wà yìí. Mo lo pampers.
Ó bá níyà o, èmi lejú o, èmi ò kí anybody o, èmi ò bá àwọn ọ̀rẹ́ òun ṣeré o, in fact èmi ò mọ̀ ọ́n dáadáa.
No, wait, wait, slow down, slow down. Talking about morning, like you and I, did we, like I?
At all.
What's this? Kí ni now, Martini, Martini, what all this now? What's this? Eh? Martini, why are you doing this now? And today of all days, Alálejò, why are you doing this? Ah, mo lè bóyá irun torí Ọlọ́run. Ah!
Ó yẹ kí n máa bá wọn sọ̀rọ̀ o.
Hello, children. Okay. Hello.
Báwo ló ṣe jẹ́ sí i?
Báwo ló ṣe jẹ́?
Ẹ lọ́nu sọ̀rọ̀.
Excuse me, ma.
Wọ́n rí ẹ.
I will not stoop so low.
Wọ́n rí ẹ, kí ni ẹ́?
Ṣé ẹni tí èso tó fi mà? Mo mọ̀ kán nu wọn lóòótọ́.
Kí ló wá
One of them mo mọ̀. Ó bẹ̀rẹ̀ pé kó wá bí kó bá wa fa bọ́, kó gbá compound, kó fọṣọ, kó ṣe laundry.
Ẹ̀yin mélòó? Ẹ̀yin
Kádẹ fún lówó èmi.
Agbẹ̀sán.
Kí ló fẹ́ ṣe kọ́?
Adìyẹ bá dà mí lógun, mi ò ní pa lásán, máa fọ́ lẹ́yìn.
Ah! Ó ní pa.
Give your love to judgment.
Ẹ̀yin òrìṣà ìlú Arómirẹ́ o, alára ìlú alára, agbéná gẹ́ngẹ́ ìlú Ìmọ̀pó, ọmọdé ni mí ni mo ṣe jáwé alábẹ lọ́wọ́ kí ẹ má bàa bẹ̀ mí wò. Àṣà kì í fi egúngún bọrí, a kì í fẹ́ kàlàmàgbò sebẹ̀. Ìwòrìwò ṣá lohùn tí bàbá mi fi sí mi lẹ́nu. Ẹ ṣe mí láwo kẹ́ ẹ dáwọ́ ogun dúró.
Ìbà lónìí o, ẹ̀yin tó láyé a máa rí bá o, ẹ̀yin tó láyé a máa rí bá. Gbẹ̀gùngùn bá.
Aṣọ àṣírí bá o. Àríbá lógo, àríbá lọ́la, òsìdélé ọ̀rọ̀ o. Ọ̀gbọ́rùn, ọ̀gbọ́rùn, ìwọ ò ní dúnbẹ̀.
Yé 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 yé! Ah, kí ló dé? Lóru gànjọ́.
Àwọn olóró ò débi.
Àwọn olóró? Olóró kọ́, bójúbójú ni. Àlá lásán lòun lá, ó jẹ́ náírà lẹ̀ kó sùn padà.
Ìwìn inú igbó ńkọ́?
Ìwìn?
Ẹ̀yin ìwìn inú igbó.
Ṣé o mú burúkutu sùn lálẹ́ àná ni? Nígbà bá yọ ọ sùn.
Èmi rò pé mo lè sùn mọ́ ọ.
Ó sùn mọ́. Ẹ ajẹ́pọ̀ ọ̀dà sùn mọ́ nù. Ọ̀kọ̀ọ̀kan làájì.
Bóyá kó o wá bọ́ sápá bí kémi bọ́ síbẹ̀.
Èyí tí sùn. Àsùnmọ́ ni ọ́ lóòótọ́.
Ta ní ń dáfẹ́fẹ́ lọ́wọ́ iṣẹ́ tádániwáyé rán? Ènìyàn ni àbẹ́ranko? Bó bá jẹ́nìyàn ni, kí ló fẹ́ rà? Ìbá wa jẹ́ranko, padà wá, àjẹkù tó délẹ̀.
Ènìyàn ni mí, mi ò kì í ṣe ẹranko.
Kí lẹ fẹ́ rà?
Èmi ni Àjàlá Ọlájùwọ̀n, ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ tó wá ṣe ìwádìí nínú ìlú yìí.
Ah, Ọlájúwọ̀n, àjíire bí?
Ojúmọ́ ire ni, àdúpẹ́. Ṣé mo lè wọlé?
Mọ́ wọlé.
Ẹ ṣé.
Ṣé kìí ṣe torí ìbéèrè rẹ àná ló ṣe jí wá?
Ìbéèrè mi àná jẹ́ ọ̀kan lára àkàìmọye ìbéèrè tí mo fẹ́ béèrè.
Níbo la ti wá fẹ́ mú báyìí?
Kò síbi tá a ti lè bẹ̀rẹ̀.
Nínú àṣà àti ìṣe ìlú Arómirẹ́, gbígba ère ìṣẹ̀ǹbáyé Ojúbánirẹ́ sí àkàtà jẹ́ oyè jíjẹ. A máa ń yẹ́ irú ẹni bẹ́ẹ̀ sí bí ọba ni. Bàbá mi Ara Ònímí Kọ́lé Oṣó ni oyè kàn. Nínú ìtàn tí mo bá, fún iye ọdún tí òrìṣà yìí máa fi pinnu láti fi wà ní àkàtà olùṣọ́ rẹ̀. Ẹnikẹ́ni ò gbọdọ̀ gbé tàbí ti ère kúrò níbi tá a bá fi ìdí rẹ̀ sọlẹ̀ sí.
Ewu burúkú tí mo ló bẹ́lẹ̀ nínú ìlú wa lọ́jọ́sí kò ṣẹ̀yìn ìjàmbá tí mo ló kọlu bàbá mi. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ nínú ìtàn, kí bàbá mi tó bí mi sáyé, lèrè Ojúbánirẹ́ ti wà lákàtà wọn. Ọmọ ọdún 7 ni mí lọ́jọ́ tílẹ̀ lanu gbẹbọ.
Wọ́n pa bàbá mi, wọ́n pa ìyá mi.
Wọ́n gbé ère Ojúbánirẹ́ lọ lẹ́yìn ìgbà tán sọ mí sókùnkùn ayérayé.
Ayé máa níkà o.
Ẹ̀ àwa ènìyàn gangan nìkanú ayé.
Àmọ́ Èmi lérò wípé èrè ojúbánirẹ́ dàbí òrìṣà tí ẹnikẹ́ni ò lè dojúkọ ni. Ó ṣe wá rọrùn fún wọn láti rí gbé bẹ́ẹ̀ yẹn.
Ohun kan ṣoṣo tí aráàlú ò lè dáhùn sí nìyẹn, pàápàá jùlọ àbọ̀ rẹ̀. Ọlájúwọ̀n, kí ló dé tó ń sunkún? Má sunkún mọ́, gbogbo ẹ ti dohun ìgbàgbé.
Ọlájúwọ̀n, alákọ̀rí ni ọ́ o, ibi ló wà.
Kí ló dé?
Bá mi ti pèsè orí ìlà, wọn láwọn fẹ́ bọ́ sọ̀rọ̀.
Àjàlá, máa padà wá rí o.
Sọ dìde kó já lọ.
Bí a ṣe jẹ́jẹ́ o, Elédùà wà pẹ̀lú rẹ.
Bí a kí n kọ́kọ́ sanwó náà.
Ẹ mọ̀ san, ọba mi lé.
Mo ní kó o dúró kí n fọwọ́ onírọ́.
Ibi tó yẹ kó o jókòó sí lórí.
Wàá dẹ̀ sọ fún wàá sọ fún wọn pé mo ń ṣe nǹkan lọ́wọ́. Baálẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Bàbá mi wà lórí ìlà.
Ẹ pẹ̀lẹ́.
Bá gbèsè gbèsè. Ẹ ló bàbá mi. Ẹ kú ojúmọ́. Àlàáfíà ni. Rárá o, ní kété tẹ́ ẹ ti kì wá nílọ̀ wípé ká máa wá sí ìlú Arómirẹ́ làwa náà ti darí síbòmí. Gbogbo ìwádìí wa máa parí ní ọjọ́ Àbámẹ́ta. Àpòmù la wà báyìí. Bó bá di fẹ̀rẹ̀mọ́jú ọ̀la, a máa darí sí Ìdànrè. Ní kété tá a bá ṣe tán níbẹ̀, àyálé ká tó padà sílé ìwé. Ó dà. Ó dà.
Ó dàbọ̀.
Ẹ ṣe baálẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ ra.
Ìròyìn tèmi rè.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò nǹkan. Wọ́n máa tó yan olórí tuntun fún wa. Ẹ ṣeun baálẹ̀. Alákòóbá ni wọ́n ìfẹ́ yà.
Irọ́ pípa ni wọ́n sì yàn láàyò. Dákun, síbi tá a wà yìí, sọ́súnmọ́ bẹ̀rẹ̀ débi-débi Àpòmù.
Ó mọ̀rọ̀ bàbá mi. Bí n bá ti sọ fún wọn wípé Arómirẹ́ la wá, wọ́n máa káyà sókè ni.
Lọ wá múrọ̀lẹ́ bàǹtàbàǹtà báwọn.
Irọ́ kọ́, ìpínlẹ̀ kan náà ṣáà ń gbogbo ẹ̀. Irọ́ mélòó mo wá pa.
Ọ̀dà, ebi ń pa ẹ̀mí, ó bá ń lé.
Àgbo èkúrú.
Ṣó ti dá?
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Ó kẹyọ kan.
Kí tún ni?
Ṣé lóòótọ́ ni pé arákùnrin Samuel Ajayi Crowther ló kọ Bíbélì?
Rárá o. Ọ̀jọ̀gbọ́n òwe Samuel Ajayi kọ́ ló kọ Bíbélì o. Àmọ́ àwọn ló túmọ̀ Bíbélì látèdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá. Ọ̀pọ̀ ọ̀nà lẹ́lòmíràn ti fi gbé ọmọ ọba fọ́ṣùn nínú àwọn àkọsílẹ̀ wọn. Fún àpẹẹrẹ, Èṣù Ẹlẹ́gbára tí gbogbo ayé mọ̀ nínú ìṣẹ̀ṣe ilẹ̀ káàárọ̀ òjíire, ó yàtọ̀ gedegbe sí Sátánì tí ń bẹ nínú Bíbélì àti Ṣèitán tí ń bẹ nínú Alukuran. Nígbà tí ọ̀jọ̀gbọ́n ìwé òǹkọ̀tàn Ajayi Crowther tí wọ́n rí wípé ìwà jọ̀wà ni wọ́n fi ya orúkọ Èṣù nínú ilẹ̀ káàárọ̀ òjíire fi dípò Èṣù tí ń bẹ nínú Bíbélì. Ṣe rí wípé wọ́n yàtọ̀ gedegbe síra wọn báyìí.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ẹ ṣé gan ni.
Kò tọ́pẹ́.
Ṣé ẹ máa fẹ́ràn láti jẹ iyán àti ọbẹ̀ òṣìkí lálẹ́ yìí?
Wọ́n ní ṣùtà lóko bọ̀kù, ẹ lọ́dẹ àbágbẹ̀, ọdẹ a máa roko.
Àgbẹ̀ ni.
N tẹ́ ẹ bá ti gbé fún wa la máa jẹ.
Kò sí wàhálà.
Ẹ ṣeun.
Mo rí yín ná.
Ẹ kú kébi má pa wá nílùú Arómirẹ́.
Ebi ò tiẹ̀ lè pa ilé tí mo wà nínú ìlú
Ẹ ṣé. Alámọ̀ ire domire mi remidòrere remidòrere alámọ̀ ire.
Ọlájúwọ̀n,
Ṣé kò sí nǹkan pẹ̀lú ìwé àfi ojoojúmọ́ kan báyìí? Ẹ́ àbókọjá ìwádìí tá a wá ṣe nínú ìlú.
Gédégbé. Ó kọjá ẹ̀ gédégbé, kódà wọn ò fibì kan jọra. Jọ ẹ fi èmi lẹ̀ pẹ̀lú ìwádìí tèmi. Ìkóríta mẹ́ta la dé o, kó ní kálukú ó mọ̀nà tara rẹ̀.
Káfíọ́lẹ̀. Agbọ́láhàn! Agbọ́láhàn!
Kí la rí gbọ́ o?
Ọlájúwọ̀n ni ó ní ìpinnu òun ó ti yàtọ̀ sí tiwa, òun ò bá wa ṣèwádìí mọ́.
Ń gbọ́ Ọlájúwọ̀n.
Bólóde ò bá kú, lóde ò bá kú, bólóde ò kú, ojúde ò léwu koríko.
Ọlájúwọ̀n, ọ̀rọ̀ tí mo pè ọ́ sí, mo mọ̀ọ́mọ̀ pè ọ́ Láwálé ni, torí mo mọ̀ pé yóò gbóná lára rẹ̀. Mo fẹ́ rìnrìn àjò kó tó dọjọ́ àbámẹ́ta.
Ìgbà wo ló ti wá ń ròyìn?
Iye mi ṣe sọ ni pé ó yẹ kí n bá ìyá mi rẹ̀ ṣe nǹkan lọ́jọ́ àbámẹ́ta gangan.
Àmọ́ ṣé kò wá nípa ìwádìí wa lára?
Bàbá di lára bíi tìbò, ebi àti bàbá dìde bì kan, ẹnu kẹ́yìn ó ṣe ìparí ìwádìí ni kẹ́sì wàá mú bá mi ní ọ̀dọ̀ wa lọ́hùn.
Kò burú, mo fọlọ́run bá sìn ọ́.
Ẹ ó ṣe, àmọ́ bẹ́ẹ̀ bá yẹ ọ̀dọ̀ bá mi rẹ, bàbá fi nǹkan ránṣẹ́ ẹ mọ́ dọ́wọ́ bò ó.
Bóyá kó o yí ìpinnu ẹ padà kó o tẹ̀lé wa. Wo, èmi fẹ́ lọ rájàlá.
Ẹ n tá à ń sọnù, ìwádìí la wá ṣe, ìwà fúrọ̀ ní mọ́ká.
Ìwádìí ni mo wá wá, ìfẹ́ ló kò mí lọ́nà. Àṣé ìlú Arómirẹ́ ni Elédùà fi orí ìfẹ́ mi pamọ́ sí.
Torí kójú alọ́kó ló ń kígbe má bàa tó ni. Nígbà tó sọ ìfẹ́ dohun tá a lè fojú rí bí ọsàn tó so sórí igi.
Irọ́ o, ṣé ìfẹ́ ò kì í ṣe ohun tá a lè fojú rí ni?
Tá ń jẹ́ fojú ráfẹ́fẹ́, àbí ìwọ ọmọ ẹ̀yà tí orú jẹ́? Ìfẹ́ ò ń ṣohun à ń rí. Ìfẹ́ tó ń gbénú afẹ́fẹ́ ṣọlá. Ìfẹ́ a máa fẹ́ lu ni. Fẹ́ni tí ò bá dúró ṣinṣin, ìfẹ́ lè gbérú ẹni bẹ́ẹ̀ ṣubú.
Irọ́ o, ìfẹ́ tèmi wò yìí ò lè gbé ní ṣubú o.
Ìwọ wí.
Ọlájúwọ̀n.
Ẹ̀yin ọ̀rẹ́, báwo lẹ ṣe mọ̀ pé bí mo wà? Ìfẹ́ mi, má bínú, mi ò ní pẹ́ padà.
Ó dáa.
Ọlájúwọ̀n, sóò rí i pé òsì àti ìranù ló ra wọlé. Ìwádìí la wá ṣe nínú ìlú yìí. Obìnrin ló sọ díwádìí tiẹ̀.
Kí ló kàn? Nǹkan tó bá wù mí mo lè fi lé ayé mi ṣe. Wẹ́ wo, Àjàlá lẹni tí mo fẹ́ fi ṣe ìwádìí mi. Bẹ́ẹ̀ ni, Àjàlá, Àjàlá, ó dà, ẹ sọ fún mi, ṣé ẹ̀yin ò rí wípé kò síbi tí Àjàlá ò fi ṣe ìtàn ni? Àjàlá tó fi gbogbo ara ṣe ìtàn tí ò síbi tẹ́ ẹ gbé ti ta títàn tibẹ̀ jáde. Àjàlá alámọ̀ ire, iyùn ẹwà, iyùn adé. Ìran ajídára kan wọ́n dá tọ́jọ́ rí o. Àmọ́ múrẹ́ni tó rẹwà jọjọ lọ, àsọ̀rọ̀ àgbà tó lórúkọ àmọ́ ọ̀rọ̀ ní ìparọ́, orúkọ nírò ológbòdò ẹwà. Orúkọ kan ní bàbá sọ̀rọ̀ o, orúkọ kan ní màmá ń pè é, ṣùgbọ́n orúkọ mẹ́ta mo sọ, orúkọ arẹwà tèmi ní bẹ́ẹ̀ wá jí, orúkọ arẹwà tèmi ní bẹ́ẹ̀ wá sùn. Ńlẹ́ bẹ́ẹ̀ wá ṣọ́gẹ́ o, tẹ̀tẹ̀ òjò tí ń lọ́mi lẹ́kẹ̀rùn ó tó dé, láìwẹ̀ ó mọ́, Láì fàdínpara ò ń dán lọ́lá yìí kò sùn olórí ẹlẹ́wà ní ọ́ gúdúgbù gúdúgbù ààrẹ àníyàn o ààrẹ àmì àpẹẹlẹ o adúní gbogbo ara àṣoge alálẹ̀ onílẹ̀ ká mọ́ ẹgbẹ́ kọ̀rọ̀kọ̀rọ̀ dò o mọ lálálẹ̀ onílẹ̀ kọ́ mẹ́jọ mọ́rin tọ́mẹ́kú ló léwu mọ́mọ́ tún bọ̀ o Àjàlá alámọ̀ ire alámọ̀ ire. Ìyẹn ni wípé ibi ló ń sùn sí.
Láti kékeré mi.
Ibi tí ò nílẹ̀kùn láì kìí ṣe ará Ìwó, àtẹnikẹ́ni bá wọlé wá ṣe ẹni jàǹbá ńkọ́?
Jàǹbá wo ló tún fẹ́ le ju ntójú mi ti rí sẹ́yìn lọ? Mo ti mu omi nínú igbó ọkàn mi ní ẹ̀rù ò lè bà mí mọ́.
Àjàlá.
Ó Lájùwọ̀n.
Mo ní kí n dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo akitiyan lórí àsopọ̀ ìwádìí. Ó ṣé, mo dúpẹ́. Àmọ́ Àjàlá, ọ̀túnla ni mò ń padà síbi tí mo ti wá.
Èmi náà ti múra ń lọ ní kíákíá lẹ̀.
Bíi ti báwo?
Mo mọ̀ pé abo ni òjò fẹ́ wá, òru ni ó sì fẹ́ gbẹ̀yìn.
Rárá o, akọni òjò tèmi rí tó ń rọ̀ yìí o, ó dẹ̀ dá mi lójú wípé tútù ló máa fẹ́ kọrin kése.
Ayélabọ́lá ni mo sorúkọ rẹ̀, ojú oorun ni mo ti ráwòrán.
Àjàlá alámọ̀ ire, alámọ̀ ire. Àjàlá o, alámọ̀ ire, alámọ̀ ire.
Àjíkẹ́, wọ́n lọ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé ò sí?
Ṣebí wọ́n ní igi téèyàn bá torí rẹ̀ kò dì, ó yẹ kó lè ṣoṣo fún ni jẹ ni. Lóòótọ́ lẹni mo dá lọ́mọbìnrin, àmọ́ mi ò wù yín.
Sorry Àjíkẹ́, mo ti sọ fún ẹ, nǹkan lè rẹwà kó má wù mí. Ká má parọ́, ó rẹwà lóbìnrin, àmọ́ ó fi ibì kankan wù mí. Àjàlá ni ẹni tí ọkàn mi yàn, òun sì ni mo nífẹ̀ẹ́ sí.
Afọ́jú nífẹ̀ẹ́ yín. Ó mà ṣe o. Àṣé òótọ́ ni pé èèyàn máa bá àgọ̀ níbi tí èèyàn bá lérò pé òun yóò ti bá ọgbọ́n. Wọ́n sì wí fún mi o. Wọ́n ní má fóúnjẹ mi ṣòfò.
Ṣorí nípa tí oúnjẹ, má bínú. Lórí ọ̀rọ̀ tìfẹ́, láíláí fàbàdà kò sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ ṣe wá rí nípa tí pé afọ́jú ni mo nífẹ̀ẹ́ sí, ò ṣe é, mo fara mọ́. Ìwọ tó o dẹ̀ lójú, pa ojú ẹ mọ́.
Ọlájùwọ̀n, ìyá mi ò bí ọ, gbogbo ẹran ọgbẹ́ mi tó jẹ́ ò bí ọ.
Má bí padà fún ẹ.
Elédùà, mo sì nífẹ̀ẹ́ rẹ o.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu, bóyá kó o sọ́sọ́wọ́ kó wá gbóòórùn ẹ̀ tí ò bá ní rùn. Ó fẹ́ mú obìnrin àjèjì láti ìlú àjèjì lọ sí ìlú Èkó. Ṣé ó jẹ́ akẹ́kọ̀ọ́ ni àbí bo ló fẹ́ máa gbé?
Mo nílé ayé ẹ gbọ́ láwọn, má tún pé obìnrin tí mo nífẹ̀ẹ́ sí ní àjòjì mọ́. Kí ló dé? Kò síbi tí afẹ́fẹ́ ìfẹ́ ò ti lè fẹ́ lu ni o.
Afẹ́fẹ́ búnì tó fẹ́ lù.
Gidi.
Ìwádìí ṣe wá padà já sífẹ̀ẹ́. Ọlájúwọ̀n, ó jẹ́ bára ẹ̀sán tó ń jò tọrọ.
Ẹ̀yin méjèèjì ní kẹ́ bára yín sọ èyí tó jò títọ́ ọ̀rọ̀. Ṣé torí pé Àjàlá fọ́ lójú ó dẹ̀ wí fún mi? Àkàìmọye ènìyàn kan ló ti forí ṣọpọ́n sínú agbami ìfẹ́ pẹ̀lẹ́ni tójú rẹ̀ pé. Ṣé ojú níní ó wá túmọ̀ sí ìran rere ni?
Èèyàn lè wo ìran pẹ̀lú ojú tó pé. Àjàlá ń rí ìran láì lójú. Aríran sì lọ bá àwòrán kò ní gba ọṣọ gba ẹ̀.
Ọlájúwọ̀n. Ọ̀rọ̀ tó gbà ronú sí dáadáa ni, torí ó yẹ kí ará ọ̀fọ̀ ọlọ́tí kó tó ṣòwò jàkadì. Níwọ̀n gbà tó jẹ́ pé torí ìgbéga àlùwà yìí lẹ fi ṣe fẹ́ mú Àjàlá lọ, inú tèmi náà dùn sí. Ṣùgbọ́n ibikíbi tí Àjàlá bá ń lọ, mo gbọ́dọ̀ tẹ̀lé lọ, mo gbọ́dọ̀ mọ ojú débẹ̀ kí n mọ ibi tó bá fẹ́ dé sí. N ó sì mọ bí mo ṣe fẹ́ sọ fún baálẹ̀ kélédùà kó jẹ́ kó gbà fún wa. Àjàlá.
Bàbá awakọ̀ ọ̀la.
Ṣé o nífẹ̀ẹ́ láti tẹ̀lé wọn lọ àbó ò nífẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ ni, mo nífẹ̀ẹ́ láti tẹ̀lé.
Tó, ọ̀rọ̀ náà dayọ̀, torí pé a gbọ́dọ̀ kọ̀rọ̀ sí Àjàlá lẹ́nu, ntọ́ bá ti wí àṣẹ́gun ni. Bó ti pò wọ́n tẹ̀lé ń lọ, ó ti dáa.
Àmọ́ bàbá, ṣé ó dá yín lójú wípé baálẹ̀ máa gbàṣà?
Ìkànnù o, èmi ò lọ sọ pé yóò rọrùn àbí kò lè rọrùn o, ṣùgbọ́n èmi ó gbìyànjú láti tẹ̀lé yín dọ́dọ̀ baálẹ̀ tá a mọ̀ bá ṣe bá wọn sọ̀rọ̀ láti lè fi Àjàlá lẹ̀ kélédùwà ó tẹ̀lé adọ́hùn. Wo Àjàlá tó ń wò yìí, olóore tèmi ni. N ò gbọ́dọ̀ mọ̀ mójútó gbogbo ibi tó bá wà. Òun ló yọ mí lọ́fìn. Iṣẹ́ akọ̀pẹ ni mò ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, n bá ti jábọ́ lórí ọ̀pẹ tí n bá ti kú dànù. Òun ló fi ọ̀nà hàn mí, ló sọ pé iṣẹ́ awakọ̀ ni kí n máa lọ wà. Kí ni mo déèdì ọkọ̀ náà sí? Bọ́lọ̀ ń ṣe gbàdúrà mi nu. Mo bá dolówó, mo bá dọlọ́rọ̀, mo di gbajúmọ̀ láàrin ìlú, mo dẹni tí wọ́n ń yẹ́ sí. Àjàlá ni n bá ti jábọ́ lórí ọ̀pẹ tí n bá ti kú dànù. Ń lọ́fọ̀nà hàn mí pé ibi tó kù sí rè, n ò lè fi lẹ̀. Èèyàn tèmi ni, ọmọ bíbí inú mi ni. Ọlọ́ni ká kí àà tó bá wọn.
Ìtàkùn tó so gbá sóhun ló ṣe légede. Wọ́n rí bí pé wá fa ìkara wọn àtẹ̀lé àtẹ̀lé. Àyànfẹ́ mi.
Àjàlá, ó wọlé sùn ni.
Oorun ẹ̀wẹ̀.
Àbẹ̀rù ń bà ẹ́?
Ẹ̀rù ṣá. Èmi àtẹ̀rù àtijọ́ mú mi nínú igbó ọkàn ní mí. Ẹ̀rù ò lè bà mí mọ́.
Kí ló wá dé?
Tí ẹ mò ń rò ó. Nígbà tó tún fẹ́ kó wàhálà tèmi, tó fẹ́ kó sáyà, tó ní kí n mọ́ bọ́ lọ síkò.
Kò wá yẹ kí ẹ mọ́ dààmú ọkùnrin. Ìrìn àjò wa ti di àjọrìn. Ọ̀rọ̀ wa ti dàbí gbígbìn bá fà ìkara wọn àtẹ̀lé. Wo, èmi àtàwọn ọ̀rẹ́ mi àti fikùnlukùn. A ti pinnu láti mú ẹ lọ sékòó. A dẹ̀ ti dàrú wípé tá a bá parí ìwé tá à ń kọ lórí ìtàn ìgbésí ayé ẹ, bàbá tẹ̀ jáde tán, ó ṣeé ṣe ká rówó láti gbé ẹ lọ sókè òkun níbi tó máa ti ṣètọ́jú ojú ẹ.
Ìyẹn já sí pé mo tún lè fojú ìrìnà.
Ó ṣeé ṣe.
Tó bá wá ṣeé ṣe, yóò wù mí kélédùà ṣohun méjì fún mi.
Bíi ti báwo?
Kí n fi ojú rí ojú rí àwọn òbí mi àti arẹwà ọkùnrin tó mú adùn wánú ayé mi. Ọlájúwọ̀n.
Adániwáyé á jẹ́ ó ṣeé ṣe. Ó dà, já wọlé lọ. Já wọlé lọ.
Wèrè ni gbogbo eléyìí tó sọ yẹn tiẹ̀ ni. Ah, ó ti gbàgbé èèyàn tó rẹ̀ bí ìyá méjì tí orí bó ṣe fẹ́ nínú ilé yìí, bẹ́ẹ̀ ló ṣe fẹ́ mi, wọ́n fẹ́ mi ní ṣùlọ́kà, wọ́n dáná mi ní gbogbo wa ni.
Ọlọ́run mọ ibi tí ọ̀rẹ́ mi ti pàdé ẹ̀yin àgbákò obìnrin wọ̀nyí.
Ṣẹ̀rí question tẹ́ béèrè yẹn, ọ̀dọ̀ wọn ni kò lọ.
Ta ló lè fi pósì sínú oúnjẹ?
Ṣe àpá yìí close mọ́ nǹkan tó kù fún yín láti find out yẹn.
Ṣé tí bá ti wà pẹ̀lú yín, wọn ò ní dè mí mọ́lẹ̀ mọ́?
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n wà pẹ̀lú yín.
Ọlá lorúkọ mi. Àwọn ẹlòmíì máa ń pè mí ní ọ̀rọ̀. Àwọn ẹlòmíì sì ní ìgbéga ni wọ́n ń pè mí.
Ha, a jẹ́ wípé ọlá wá mi rí nìyẹn o.
Ṣé wá ráwọn obìnrin méjèèjì bí wọn ó ṣe jà títí dọjú alẹ́ ayé wọn nù.
Tí ẹ bá ti lè léyìn kó lé ọkọ báyà ti padà bẹ́ẹ̀ mọ́ yìí sí i.
Ìyẹn ọmọdé tó bá yá ẹ, wàá gba ibi tó ti wá lọ, ó lè aṣẹ́wó.
Ṣé mi nìkan mọ kọ́lé sádùúgbò yìí? Tẹ́fẹ́ kó mi síta dọ̀mọ́jọ́ mẹ́jọ.
Kí ni botanical ní problem ẹ̀yin méjèèjì tó yẹ pé àárọ̀ ọ̀sán ìjà ẹ̀yin lẹ́sìn ọkọ yín ni bó ṣe dà yẹn? Ẹ tún di hospital bí ẹ tún pariwo.
Àwọn méjèèjì bẹ́ẹ̀ ṣe wò wọ́n yìí, kò ṣe mọ̀ ní ni wọ́n.
Ọ̀gá o, Àjàlá, mo kí ọ kú oríire òní o. Ibi ajé gúnlẹ̀ sí ládé yìí.
Bàbá, tẹ bá ilé wọn kejì ńkọ́, ìyẹn tún dáa ju ilé lọ. Ó dáa o.
Bí ga o. Kí ló mú ọ, Àjàlá?
Ooru ló mú mi nì.
Àbó fẹ́ ṣe gá?
Mi rò pé gá ni atẹ́gùn, ooru mú mi. Ẹ jẹ́ n bọ́ta kí n lọ gbatẹ́gùn.
Tọ́ba ẹ jẹ́ lọ gbatẹ́gùn ta. Dìde sókè.
Dìde.
Mo gbà báyìí. Máa bọ̀, máa bọ̀ báyìí. Kò séwu, máa bọ̀ báyìí. Máa bọ̀ báyìí. Àwa méjì la wà lọ́dọ̀ rẹ̀.
Bàbá ẹ̀ bá jókòó.
Jẹ́ mú débi tí lẹ́rù ò ti ní ibà.
Kí n wọlé kí n yọjú sáwọn àlejò rẹ ọ̀hún, ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Ó jù bẹ́ẹ̀ lọ, àwọn ṣáà ní wá lásán.
Ó tiẹ̀ sì máa ṣàlàyé fún mi lẹ́kùnrẹ́rẹ́ ìdí rẹ̀ tí obìnrin fi ń jórúkọ ọkùnrin.
Ìdáhùn sí ìbéèrè yín di inú ìwé tá à ń kọ lọ́wọ́ tá a bá ti tẹ̀ jáde.
Ó ti dà bẹ́ẹ̀. Ọ wá bàbá mi tí ó kówó kalẹ̀ fún ọ̀ngbà náà.
Ẹ kò ní fẹ́ ṣe yẹn.
Ó jọ ọ́ lójú.
Ìgbà mélòó máa fi wọnú àpò owó yín tí máa kó ohun tó wù mí?
Ìwọ. Ẹ kú jókòó ẹ̀yin èèyàn wa. Ẹ ǹlẹ́. Ọláwálé kọ́ yìí.
Ẹ ǹlẹ́ bàbá olóyè.
Ọ̀rẹ́ yìí ọ̀rẹ́. Ṣùgbọ́n kò dàbí ẹni pé mo rí ojú ìrí o.
Ẹ àwọn ní ọ̀gá awakọ̀ tí mo náà pàdé nígbà tá a wà ní Àpòmù.
Tàpòmù ti jẹ́.
Lápòmù àbí lọ́nà Àpòmù? Ẹ má dá lóhùn bàbá. Ẹ mọ̀ pé Alájùwọ̀n kò fi taratara lójú ọ̀nà.
Ọmọbìnrin arẹwà tó polówó ẹ̀ fún mi ńkọ́?
Olórun mú òun fẹ́ gbatẹ́gùn.
Ẹ jẹ́ kí mi sáré pè wá.
Ẹ wo, ntẹ́ ẹ bá fẹ́ ni kẹ́ ẹ sọ o. Oúnjẹ wà, ẹlẹ́rìndòdò wà, nkóhun tẹ́ ẹ bá ti fẹ́, ilé nílé yín. Ṣé ẹ ti gbọ́? Ẹ káre.
Ìwáyẹmí, wọ́n ní ooru mú ẹ ló ṣe bọ́ síta.
Bẹ́ẹ̀ ni, tí mo ṣe jókòó sínú ilé òun lóru ló mú mi. Mo wá ní kí n bọ́ta kí n wá gbatẹ́gùn ní àyè.
Ẹ ó dáa, bóyá ká wọnú yàrá mi. Afẹ́fẹ́ tó nípọn ń fẹ́ wọlé láti ojú fèrèsé. Ó dẹ̀ tún ní èrè àjogúnbá kan tí mo fẹ́ fi wọ̀, èyí tó jọ èyí tó sọ ní Ayélabọ́lá.
Ṣé lóòótọ́?
Ẹ bẹ́ẹ̀ ni, bàbá mi sì ti sọ̀kalẹ̀, wọ́n ti béèrè ẹ. Rọra, rọra, rọra gbèsè.
Ẹ rọra o.
Ẹ rọra máa mú bọ̀, ẹ rọra ṣe.
Gbẹ́sẹ̀ sókè bẹ́ẹ̀. Gbẹ́sẹ̀ sókè bẹ́ẹ̀. Tààrà bẹ́ẹ̀.
Kò sí nǹkan kan wájú máa bọ̀.
Bàbá mi, Àjàlá rèé. Àjàlá lòun fẹ́ rẹ̀ jù nínú yàrá mi. A padà sáàrin yín láìpẹ́.
Kò burú. Rọra o.
Ńlẹ̀.
Bá ẹ ṣe jẹ́jẹ́ o.
Ńlẹ̀.
Ẹ̀lẹ́ rọra ṣe jẹ́jẹ́ o.
Àbí kì í ṣe Àjàlá tó sọ̀rọ̀ rẹ̀ fún mi rèé ni?
Òun náà ni bàbá. Òun ló jẹ́ kí gbígbé wa kó rọrùn nílùú tá a lọ.
Àwọn aráàlú wa ní Arómirẹ́ lọ́hùn, wọ́n mọ ìyàtọ̀ fún ròyìn tẹ́ ẹ̀ mọ̀ ń gbọ́ nípa wa. Ní ìsìn l'Arómirẹ́ pẹ̀lú ìfẹ́, ìrọ̀rùn, ààbò sì wà tó dájú tẹ́ pé kálukú ń lọ wọ́n ń bọ̀ ní tí ò sí wà kẹyàn lóde.
Kó jókòó Àjàlá.
Ó ṣeun.
Ṣafẹ́fẹ́ bíbá ìsun wọn. Gbọ́, ṣé o nígbàgbọ́ wípé bàbá mi ní onírúurú ère ìṣẹ̀ǹbáyé tó lé ní 200 nínú ilé yìí? Wọ́n ní yàrá tí wọ́n yà sọ́tọ̀ tí wọ́n kó gbogbo rẹ̀ sí. Kò wá sí ibi tí bàbá mi ò lè dé ní gbogbo àgbáyé nípa rírà àti títa àwọn ère ìṣẹ̀ǹbáyé. Bàbá mi fẹ́ràn àwọn àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀. Bí wọ́n bá ń wá ẹni tó mọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ wa, bàbá mi gbégbá orókè.
Èyí tó wá ló fẹ́ fi hàn mí ńkọ́?
Ó dáa. Ẹ dúró.
Kí ni?
Bí n bá mu dé, báwo ló ṣe fẹ́ mọ bí wọ́n ṣe jọra sí?
Kò lè tó bá wọn. Nígbà tèmi bá ti fọwọ́ mi kàn, wọ́n mọ irú ẹ̀yà tó jẹ́ àti tó fojú jọ.
Ó dà, mò ń bọ̀.
Jẹ́ n bá sọ̀rọ̀. Ṣé rí ẹ tiẹ̀ wá rí nísìn bí ẹ bá ṣe ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nígbà kan tó fi jẹ́ pé.
Bàbá wa kọ̀.
Kí ló dé? Ẹ ń bá béèrè ọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ díẹ̀ gbọ́, jẹ́ ń bá wọn sọ̀rọ̀.
Wọn bí yín tó bá wọn.
Wọn ò bí mi tó bá
Mo bí ìwọ ló fọkàn sí. Àṣé irọ́ lẹ̀ ń pa fún mi láti ẹjọ́ yìí pé ìlú Apòmù lẹ wà.
Irọ́ Arómirẹ́ ni, Arómirẹ́ ni.
Ní gbogbo bí mo ṣe kìlọ̀ fún yín tó nípa ìlú Arómirẹ́, àṣé tí ìkúnlẹ̀ kọ́.
Irọ́ ti dà.
Ọlájúwọ̀n.
Àjàlá, èyí tí mo ná jọ ẹ̀yà tí mo rí nínú ilé rẹ̀ rè.
Ẹ ń dà.
Òun rèé mi. N ò mọ orúkọ tí bàbá mi sọ.
Bàbá mi! Bàbá mi! Bàbá mi! Ọlájúwọ̀n.
Kí ló dé?
Bàbá mi! Daddy.
Bàbá mi o.
Daddy.
Ojú bá ní rẹ.
Bàbá olóyè.
Bàbá mi.
Daddy. Ọlájúwọ̀n.
Ayíwo.
Ọlájúwọ̀n.
Ayíwo. Ẹ ń bá fojú kan bínú rẹ̀ ọ̀ká bùkún.
Ọlájúwọ̀n. Ọlájúwọ̀n.
Báwo lẹ ṣe rìnnà kó ojú bá ní rẹ?
Àti kékeré lọlá ti wù mí. Ọ̀jẹ́yẹmí lorúkọ tá a sọ mí. Ìrìn àjò ajé ló sọ mí di ajé là ń wá. Ọ̀jẹ̀ ni mí, mo sì ti fi kékeré mọfá.
Ọ̀jẹ̀wùmí.
Mo tún dàgbà gbẹ̀yìnkùlé mọyé odù tó hù.
Ẹ̀kọ́ òwe mi wọ̀ mọ́, owó ló wù mí kí n ní. Bóyá kí ìwọ kúkú wẹ̀kú, kátọ́kùn rẹ wá máa dún lemọ́lemọ́, kí èmi ajé là ń wá kí n wá máa náwó fún ọ bí ẹlẹ́gà. Ọ̀jẹ̀wùmí. Má pè ń bá mọ́, mo pé ọmọ pè ń bá mọ́, mo pè ń bá mọ́. Látòní lọ, ajé là ń wá ló kọ mi. Bí wọ́n bá wá béèrè mi, kó wí fún wọn pé mo ti rìn jìnnà lé, kí ẹnikẹ́ni má wá mi. Ó bá pẹ́ bóyá bí báyìí bájégún wà.
Ó ṣeé ṣe kí n padà wá. Ọ̀jẹ̀wùmí.
Láti ọjọ́ yìí ni mo ti kúrò nílùú bàbá mi, Àròmìrẹ́.
Ọ̀jẹ̀wùmí, mo sọ bẹ́ẹ̀, mo ní mo mọ̀ ọ́. Ọ̀jẹ̀wùmí, ọ̀jẹ̀ ọmọ mi mọ́, èmi ní Tàlàbí tá a jọ gbé ní kékeré ní Arúmirẹ́.
Tàlàbí.
Èmi ni.
Ẹ dákun, ẹ má jẹ́ n kú. Ẹ má jẹ́ n ṣe báyìí kú.
Wo, a padà sílùú wa tá a ti wá lọ́hùn o. Eléyìí kọjá òye mi o. Àìbá bá padà sọ̀hún o. Ọkọjá òye mi o.
Àjàlá. Àjàlá.
Ẹ má fẹ̀mí nìkan lẹ̀ o, eléyìí kọjá òye mi o. Ká padà sọ̀hún ni o.
Àjàlá. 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 Ah, ojú mi o. Yé, ojú mi o. Ah, ojú mi.
Ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra rẹ̀ ewu ewu. Bàbá Ṣàngó sọ́jà láyé abáralé ní abẹ́rẹ́ èrò ìwọ̀n. Àjàlá dé. Ọlọ́mọ kìlọ̀, ọlọ́mọ kìlọ̀ fọ́mọ, ọlọ́mọ kìlọ̀ fọ́mọ. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ.
Arákùnrin, tó bá lẹ́mìí ara rẹ̀ lò, ó jẹ́wọ́ ni o.
Ń jẹ́wọ́ bọ̀, okun ni ò sí.
Ọ wà ní.
Ajé, ọ̀ wọlé sùn ni.
Oorun ẹ̀wẹ̀, oorun a máa kélé bi.
Àmọ́ o, mo ti rí ọ̀nà àbáyọ. Iṣẹ́ ti dé, ọlá sì ti tọ̀ wá wá.
Lọ́nà wo?
Má kánjú, àjìjọ máa débì kan lọ́la òde òní.
Ai, Olódùmarè, o sì súré bá wa kán òru gànjọ́ lójú kí fẹ̀rẹ̀ mọ́jọ́ wá gbójú ọ̀run kan.
Mọ́là méjì náà, ojú máa tó mọ́.
Lọ́la yìí.
Lọ́la òde òní.
Ilẹ̀ o sì mọ̀ kíákíá, dákun.
Bóyá bá a bá tètè sùn, ilẹ̀ ó tètè mọ́.
Àtètè sùn la tètè jí.
Bẹ́ẹ̀.
Ọ̀dà.
Tẹ́ ẹ bá lè wá èrè ìṣẹ̀ǹbáyé tó dájú, tó dájú dáadáa, á jẹ́ pé àkọsẹ̀jáyé ẹ̀yin méjèèjì ó mú owó àtọlà dání. Bóyá gẹlẹ mọ iye tí mo máa fún ẹni tó bá wá rí o.
Rárá o, olóyè.
Ẹ mọ̀, ẹ súnmọ́ bí.
Yé!
Ẹ má wulẹ̀ pariwo. Kì í ṣọ̀rọ̀ ẹ tètè bọ́ sílùúkìlùú tẹ́ ẹ bá mọ̀ kẹ́ ẹ lọ wá èrè ìṣẹ̀ǹbáyé rí. Ẹ wo, a ní ju ọjọ́ 5 lọ o tá a fi ránṣẹ́ lọ sókè òkun. Ẹ̀dẹ̀ ráwọn èèbó tí wọ́n ní ká fi èrè ránṣẹ́, wọn ò ní àsìkò láti fi ṣòfò rárá. Ẹ gbọ́.
Adétán. Bàbá, mo ń wò pé ṣé ẹ nílò ju èrè kan lọ ni, bóyá ká kó bíi 10 wá.
Rárá o, ẹyọ kan ṣododo báyìí la béèrè fún o. Tá a bá wá rí èyí tẹ́ ẹ gbé wá yìí tá a fi ránṣẹ́ táwọn èèbó fẹ́ràn rẹ̀, ó ṣeé ṣe kọ́ ṣe ní kẹ̀sùn gbé mi ràn wá.
Ẹlẹ́dàá mi, jẹ́ wọ́n fẹ́ràn rẹ o, jẹ́ wọ́n fẹ́ràn rẹ o.
Ẹ̀yin ẹ tètè lọ.
Èmi àti Àlàní pinnu wípé ká rìn lọ́tọ̀. Ẹni tó bá kọ́kọ́ rí ère gbé wá ló máa gba owó táwa méjèèjì ó jọ pín ní ọgbọọgba.
Àlàní mórí lé Bẹẹrẹ, èmi mórí lé ìlú bàbá mi, eléré ìṣẹ̀ǹbáyé, ìlú Arómirẹ́. Ọjọ́ 3 ni mo fi ṣe alamí ìlú Arómirẹ́ láti mọ ère ìṣẹ̀ǹbáyé tó dàgbà jùlọ. Ojúbánirẹ́ ni gbogbo ènìyàn mẹ́nubà. Wọ́n kì mí nílọ̀ wípé Ojúbánirẹ́ kì í ṣe ère lásán, ère tó ní ìtumọ̀ ni. Alábẹ́ẹ̀nú à ń sá sí tí gbogbo òrìṣà ń sá sí nínú. Akápò akádá ó dilé olúwo àná. Kò rọrùn láti rí ọmọ inú èkùrọ́ sòróró, ṣùgbọ́n ó rọrùn fún olúwo láti sọ àtirìn fún wa lójú ìbọn tó ń tàdá. Bẹ́ẹ̀ la gbéra tó dilé ara òní mi kọ́lé oṣó.
Èmi àrè. Èmi ní sí àtàǹkanjú ikú. Má gànjú. Bọ́ ọ bá dàgbà jù báyìí lọ, ọ padà kú náà ni. O ọ̀rọ̀ rẹ ti yé mi. Mo ti mọ tí ń sè ọ́. Ó kéré ẹni tójú rẹ̀ ń ríbi. Wo gbàlá mi gbà kọ́ ọ bá ń fọ́ lójú méjèèjì. Já lọ.
Gbà, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ kú ojúmọ́ ọ̀gá. Ẹ wo, mo ti gbede. Èrè ìṣẹ̀ǹbáyé tó ju gbogbo èrè lọ, Ojúbánirẹ́ èrè.
Òfúùtù fẹ́ tẹ̀ òfu ọjọ́ kejì ọjà. Wo ọ̀rẹ́ rẹ mọ̀ ti gbére tó jọjú wa, mo sì ti gbowó fún oore ajé ògúngún nísọ̀.
Ẹ a jẹ́ pé eléyìí ò wúlò mọ́nú. Ẹ lè gbére náà dọ̀, ẹ gbé ọ̀dọ̀.
Láti fi ṣe kíni? Wọ́n ajé la wá, wọn ò lásìkò láti fi ṣòfò rárá. Mo ní ohun tó ṣe pàtàkì láti ṣe kọjọ́ tó lọ.
Ọ̀rẹ́ mi, a kú oríire.
Oríire ńlá ni.
Jẹ́ ká wá dìkan orí pamọ́ sí.
Ẹ ìyẹn náà dà.
Èdùmàrè jọ̀wọ́ o, ikú òjijì ó dọwọ́ rẹ̀, bí ikú bá ń pagbe tó pààrọ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá o.
Tí mò ń rí ẹ̀ rí o.
Bí ibo?
Ṣé kí kábíyèsí fi tòkèdè jẹ ọwọ́ ọ̀tún rẹ̀?
Má pa mí, bàbá ẹ dákun, ẹ má pa mí.
Èmi ò ní mo fẹ́ pa ó.
Ẹ dákun, ẹ má pa mí, bàbá ẹ dákun.
O tó sọ ọ fẹ́ dí mi lọ́wọ́ kí n má ṣe tèmi ní àkórí ẹ̀ burú lọ́rùn ẹ̀.
Ikú fẹ́ pa Àkànkẹ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ìran ọkùnrin ní ṣàṣedànù o. Bẹ́ẹ̀ ni eléyìí tó ṣe, Ọlọ́run pín lérè tó dáa.
Wọ́n lóhun tó wù ní ó yọjú, èyí tó dáa jáde, bó bá wá dáa tí ò wù ní kọ́.
Elédùà ní gbẹ̀yàn dépò.
Ayé tá à ń gbé nìsín tó yé èmi, ọwọ́ ara ẹni báyìí la fi ń tún wá ara ẹni ṣe.
Tí kábíyèsí bá ti mẹ́mú rẹ̀ yìí tán, ṣe ló dàbí ajá tó ti jẹjẹkújẹ yó tó ń wábi tí ó bì sí kiri.
Ojú ó tì àwọn tí ń gbógun tì mí, kójú ó tì wọ́n ni lẹ́jẹ̀ náà ni ó ṣe.
Bẹ́lẹ́dùmarè bá ṣe tán tí ó padà lẹ́yìn èèyàn, ìgbéraga ni ó gbé wọ̀.
Ojú ewúrẹ́ la fi mọ̀ bóyá ó nílò pákí.
Ta ni ọ́? Ó kí ló jẹ́? Ta ló kọ́ lọ́gbọ́n tí òfin wèrè kú fún ọ? Oníwọ̀ lọ wà wájú, ta ni wọ́? Ìwọ wo? Lọ́yún kó pàkẹ́rẹ́ bá ọmọ ọlọ́mọ láì sẹ́ra.
Bàbá, èmi lè ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ní kúrẹ́ tí bá tó gbọ́ pẹ́kẹ́.
Bẹ́ẹ̀ yẹn bá ṣe wèrè wèrè ó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Dúró, mò ń bọ̀.
Lójú wọn ní tàpá ó ti jọ bàtà ń bàtà bàtà.
Láti fẹ́ gbẹ̀mí mi tó o sì fi tó létí.
Gbẹ̀mí ibo.
Ọ̀rọ̀ ọ̀rọ̀.
Ẹ ǹlẹ́ o bàbá.
Ajẹ́báre ìwọ, ṣé bí wọ́n ní láì kó ẹ̀kìrì ẹnì kò kí ń fi awọ ẹ̀ ṣe gbẹ̀dú ni wàá gbà.
Ẹ gé e fún mi.
Dúró dúró báyìí láàṣẹ máa mú. Méjì rèé, ọjọ́ mẹ́ta báwọn, mẹ́rin, ìkarùn rèé, ìwọ gbà báwọn, èmi náà kó márùn tèmi rẹ.
kẹrin,
Èmi rè
owó rè, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún.
Àmọ́ nǹkan kan sọ sí mi lọ́kàn. Kí ni? Mò ń rò pé ńgbà ó jẹ́ pé ìwọ ló rere gbé wá, ìwọ ló yẹ kó gba ìdá tó pọ̀ jù nínú owó yìí, kó yẹ ká pín lọ́gbọ̀gbà.
Rárá o, rárá o, èmi ò fẹ́ yàn jẹ o. Ọgbọọgba làdéhùn,
Kò burú tó bá jẹ́ pé bó o ṣe fẹ́ nù.
Ó ti dànù. Àmọ́ ká mọ́ parọ́ o, ọ̀rẹ́ gidi ni o, ó sì yẹ kó rí lọ sọ o, ṣùgbọ́n àdéhùn ni àdéhùn, kò sì gbúdọ̀ yẹ.
Kò burú ọba jẹ́ bó o ṣe fẹ́ nù. Kí ló ṣe ọ́?
Inú ń lọ mi, inú ń lọ mi, ó jọ bẹ́ẹ̀ ni pé mo fẹ́ ṣe gá.
Lọ dáwọ́ tẹ̀lé nínú igbó.
Ń bọ̀.
Ọ̀dà ọ̀dà kọ́ ọ máa rọra nínú igbó o, ọgbọ́.
Owó dé, ẹ̀sìn bá òṣì, mo sọ Ojúbánirẹ́ sígbó. Lójú ẹsẹ̀ náà ni mo yí ìpinnu mi padà. Ó ṣeé ṣe kí àwọn òyìnbó ránṣẹ́ fún ère mìíràn. Màá tọ́jú ère Ojúbánirẹ́ di ọjọ́ iwájú.
Bàbá, ẹ mà wò. Ẹ̀rí kan báyìí bí o. Ọjọ́ ọ̀la náà ló délẹ̀ yìí o. Àwọn ẹyẹkẹyẹ ní ọ̀wá fẹ́ràn rẹ̀ sára rìn dín.
Ẹ ṣàánú èmi.
Bàbá, kí láàárín rí ṣe sọ̀rọ̀ ẹni?
Á di fani ntí fábà ti láàṣẹ òun náà láàṣẹ. Ifá ní ká nu àjàlá pẹ̀lú aṣọ funfun àtomi arọ́. Ká fún sínú igbá funfun. Lẹ́yìn èyí, ká fi omi yìí bọ́ arákùnrin yìí lójú ní ìmọ́lẹ̀ bá dé.
Gbẹ̀yìn òṣàlẹ̀ yìí bá yín o. Ìyá ṣe yẹ má jẹ ohun wa o, àṣeyẹ ní ẹjẹ́ àṣẹ o. Ó ti rí bí o ti ṣe bẹ́ẹ̀ o, tó ní tolú o ti pọ́ǹ tó dùgbọ̀nà. Ilẹ̀ gbọ́ o.
Lọ́dọọdún, ó ti di àṣẹ, ó sì ti di ìmùlẹ̀ awo láti máa ṣe ọdún àjàlá nínú ìlú wa lọ́jọ́ kẹta lẹ́yìn ọdún Ojúbánirẹ́.
Pamọ́lẹ̀! Pamọ́lẹ̀! Pamọ́lẹ̀!
Ó ṣe rere lọ bá mọ̀, ọ̀rẹ́ mi máa ṣe lọ. Ó bá jẹ́ ká ló mọ̀ o, ọ̀rẹ́ mi máa ṣe lọ.
Torí ti kà láyé bí ìkan ò gbé. Torí ti kà láyé yóò ìkan ò gbé. Ẹ jẹ́ ká ṣe rere nítorí ọ̀la ni. Ẹ jẹ́ ká ṣe rere o nítorí ọ̀la ni. Àjàlá o alámọ̀ ire. Àjàlá o alámọ̀ ire. Alámọ̀ ire, alámọ̀ tó mọ̀ rí. Èdùmàrè yé o má jẹ́ ṣì rìn láyé. À ń rìn nílẹ̀, inú ń bẹ́lẹ̀ ṣí.